Mo sọ bẹ́ẹ̀, mo ní wọn ò bí aláya Gani Adams ọmọ Tápà, wọn ò bí aláya ẹ̀dá kó stop ẹkùn ní Ìbẹ̀jú Lẹ́kì. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ìròyìn ayọ̀ rèé. Ọlọ́run ti bójú Gani Adams jẹ́. Kódà Ọlọ́run fi ṣe ẹ̀sìn awọ́rò eléyìí pọ̀ jù. Mo ti ń rí pé èèyàn ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn tí Gani Adams ṣe lẹ́kọ̀ọ́ lọ́jọ́ mẹ́ta yìí, ó kọjá bẹ́ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ọba ránni níṣẹ́ fẹ̀yìntì, ọba ránni níṣẹ́ dúró ti ní. Ọmọ Yorùbá, wàhálà ńlá dé bá Gani Adams látara ẹ̀sìn tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Ǹjẹ́ mo tó fa ẹ̀sìn yẹn? Tẹ́ bá rántí dáadáa, ọmọ Yorùbá, evidence wà mí báyìí. Bẹ́ẹ̀ ni, lẹ́nujọ́ mẹ́ta yìí mo jáde, mo ní kankan gbọ́dọ̀ ṣọba Bàrígà, gbogbo ara gbọ́. Kí ló tẹ́ pé àwọn nuisance Gani unlike kọ́kọ́ máa dàlúrú, kọ́ máa yẹ̀yẹ́ ọ̀gá wọn? Mo sọ, mo ní àwọn ọmọ wọn, àpọ́nlé tíntìní tó kù tó wà lára gbádá tọ̀gá wọn ń dà káàkiri bí àlùbọ́sà, mo ní àpọ́nlé tíntìní tó kù, àwọn ọmọ yìí ti fẹ́ gbọ̀n kúrò, wọ́n ti gbọ́n o. Gbogbo àpọ́nlé tíntìní tó kù lára Gani Adams, àwọn ọmọ Gani ti fọwọ́ ara wọn, wọ́n ti fi bà tọ̀gá wọn jẹ́. Abẹ́wà gbà mí ni, ṣé Ìgbòho wa kéré ni? Ṣé Ìgbòho wa jẹ́ ni téèyàn lè fi ẹ̀tanú fi já wálẹ̀ ni? Èèyàn lè fi àbòsí já olóyè Sunday Ìgbòho bọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ìbanilórúkọ jẹ́ ẹ̀ lè fi já wálẹ̀. Bàbá yín ni, ẹ gbà fẹ́ntọ́nà ń gbé fún kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ máa wò pé níbo la tún já sí láàárọ̀ yìí. Confam ni o, evidence wà, máa fi hàn yín. Ìyẹn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, but kí n tó débẹ̀ yẹn, mo bẹ̀ gbogbo àwa tá jọmọ Yorùbá, ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó kan Gani lára, ẹ jẹ́ kó kan OPC Gani lára. Ṣèbó fẹ́ ṣẹ̀sìn ni ó máa ṣe. Ọlọ́run tí wọ́n ń fi ṣe ẹ̀sìn fún ara ẹ̀ báyìí. Ìjẹ́mọ́ tó ṣẹlẹ̀, kábíyèsí Elédùmarè. Ẹ má gbàgbé, ní bóyá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, as usual, Gani rán àwọn jàǹdùkú, àwọn agbésùmọ̀mí káwọn karambani, ó dá àwọn síta, ó ní kó máa jó pé kó máa gbó bí ajá. Wọ́n rò pé àwọn lè fàgbò wálẹ̀. Mo dẹ̀ sọ àṣírí kan fún ẹ̀mọ́ OPC, but ẹ múlò, àìmúlò yẹn ló wá ń fìyà jẹ yín débi ń pé wọ́n yẹ̀yẹ́ ọ̀gá yín tí ò jẹ́ nǹkan mọ́. Gbogbo ayé ló mọ̀ wípé Gani, Èkó ló ti ní àwọn member tó pọ̀ níwọ̀nba, látara wípé látara nǹkan tí kan náà àwọn bàbá wa kan sọ tó jáde, tó ní gbogbo àwọn ọmọ tá à ń rí yẹn, ó ní wọ́n ṣe original OPC o. Ó ní àwọn ọmọ bíi káwọn rá àwọn ọmọ tó jí bá ti mọ́tò gbé, káwọn rá àwọn ọmọ tí ọkọ̀ rìn gbèrègbèrè, káwọn rá àwọn ọmọ tó fẹ́ jí mọ́tò tàbí tó jalè ládùúgbò, káwọn mú wọn, káwọn kọ́ bá wọn wí, àwọn wá búra fún wọn sínú OPC. Ẹni tí mò ń sọ yìí, ẹ gbogbo yà máa rò pé kílà ni mò ń sọ. Mo fi Ọlọ́run ọ̀la ìbúra, kò tí ẹ ṣe kílà. Ẹni tó sọ, ó gbé fídíò jáde tí gbogbo ayé rí. Ó ní kò sí kankan fún Gani mọ́lẹ̀ Yorùbá pé because ó ti dalẹ̀. Ó tọ́ ni, ọ̀dàlẹ̀ ní Gani àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ àwọn ọmọ tó ń tẹ̀lé Gani Adams, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí, ẹ́ kódà kò sẹ́ni tó yẹ kó sọ fún wọn kó tó darapọ̀ mọ́ Ìrù Ẹkùn. Ṣùgbọ́n àwọn ò ní gba jàǹdùkú jẹ́ sọ fún ẹ. Tó mò ń bọ̀, ẹ mọ ìwà o, mò ń bọ̀ o. Tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ náà. Àtẹrú àtọmọ àti kínní, ẹ ti bà ti Gani jẹ́, tó ẹ ti sọ́dọ̀ ẹni tó jẹ́ nǹkan mọ́ nígi mú ẹ̀ ládùúgbò ẹ̀. Wọ́n ti ban OPC báyìí ní ọ̀dọ̀ wọn, OPC ò lẹ́nu mọ́. Tẹ́ bá rántí dáadáa, ìkọ́nú àwọn jàǹdùkú ẹ̀ jáde, ó ń sọ̀rọ̀ sọba Bàrígà, ó ń sọ̀rọ̀ tí bàbá wa ò ní ìrìṣà. Èmi ọmọ Ògúnbíyì, Masbi TV, Olúwatósìn ọmọ Ògúnbíyì, mo jáde tán, mo gbá sí fún wọn dáadáa online. Mo jẹ́ kó mọ̀ pé bàbá Bariga ò ń ṣe ẹni àrífín. Èmi ò mọ̀ pé wọn ì tí dúró níbẹ̀ o, àfi bí mo ṣe ń lọ láìpẹ́ yìí nísìn. Mo mọ̀ọ́mọ̀ mi ní play fídíò ọmọ ètò mi lè máa promote irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but máa fẹnu sọ fún yín. Fídíò ẹ wà lọ́wọ́ mi, honestly speaking. Now, ó jáde, ó ní ẹ àwọn làwọn jẹ́ original ọmọ Ìbẹ̀jú Lẹ́kì o, àwọn ò fẹ́ ìwé ẹkùn níbẹ̀jú Lẹ́kì o. Kábíyèsí ọba aládé, ẹjọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọba Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n ń ṣe ọ́ kí bàbá yẹn gọ̀ bíi tàwọn. Wọ́n mọ̀ pé kó tó fèèyàn jọba ńlẹ̀ Yorùbá, kódà kó fowó jọba, o gbọ́dọ̀ ní pákéjì àti làákàyè tí ó sì fáwọn ọmọ karambà níyì. Ìwọ ń jáde, òun sọ̀rọ̀ sí ọba, sí Ọ̀ọ̀ni ìṣà yánkanyànkan under the instruction of Gani Adams. Bí aláìyá ọmọ tó ń sọ̀rọ̀ yẹn dà kó sọ̀rọ̀ sọ̀ọ̀ni ìṣà tí ó bá ṣe, ó lè criticize anybody, but o ò gbọ́dọ̀ disrespect anybody out of ignorance tàbí torí pé o fẹ́ trend. Ó dẹ̀ ti trend bẹ̀ bọ̀ wá wo side tó trend sí, ó trend sí apá òsì ayé. Ó ní ẹ mọ́ra yín o, wọ́n fẹ́ dá kinní kan sílẹ̀ ní o, kí ọba kọ́ dá sọ̀rọ̀ Ìbẹ̀jú Lẹ́kì o, àwọn ò fẹ́ divide and rule Ìbẹ̀jú Lẹ́kì o. Kó má dé so that kẹ́ lè ní idea nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo kàn máa play bí 30 seconds nínú audio kẹ́ lè rántí ọ̀rọ̀ tí mò ń sọ, kó má dàbí pé àsọjù ọ̀rọ̀ tàbí àsọdùn. Níbi tá a bá dé yìí, kò kọ́ ló ń jẹ́ ká kọ́ tó máa tan ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, wọ́n máa ní ìbẹ̀rẹ̀ fún mi.
Tí wọ́n kó wọn, tí wọ́n ṣe irọ́ ni wọ́n pa o, wọ́n mọ tí wọ́n ṣe o. Àní fẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n mọ tó ń ṣe o.
Tí a pààyàn ní ẹ̀sìn.
Àwọn OPC, àwọn OPC, OPC gan o. Òun ni a ṣe ti tètè jáde tàbí tètè sọ fún yín sà. Ẹ̀yin màmá wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin bàbá wa, nítorí ẹ̀yin ṣe tètè jáde. Nítorí pé a ti ń rí wọn gbogbo ibi tí wọ́n ń dé. OPC ń ṣe OPC lẹ́gbàá ìgbà Gani Abiodun Gani. À ń ṣe ní jàgídíjàgan o. Ẹ̀yin náà wà ní Ìbẹ̀jú Lẹ́kì.
Ìwà yín ló máa sọ, ẹ̀yin kọ́ ló máa sọ.
Bọ̀ kí wọ́n má gbé divide and rules, kí wọ́n má gbé wá agbára wa mọ̀. Àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n dára wa mọ̀ o. Kí wọ́n má gbé àwọn ọmọ àtọ̀húnrìn wá, ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tó jẹ́ ọmọ Ìbẹ̀jú Lẹ́kì gidi. Wọ́n ń sọ, wọ́n fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin ọba lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin kí ìlú má bàjẹ́ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Ìgbẹ́ kan tí fẹ́ gbé divide and rules, tó fẹ́ gbé ìwé ìlú Ìbẹ̀jú o. Àmọ́ ibi tá à ń tẹ̀ka wá sí o. Kí wọ́n má gbé wọlé o. Kí wọ́n má dá wàhálà lẹ́ o. Ọlọ́pàá ò ní dá sí o. A ò fẹ́ wàhálà ní ìlú Ìbẹ̀jú o. A ò fẹ́ ìlú ẹkùn o. Wọn ò fẹ́ ìlú ẹkùn, a ò nídìí ìlú ẹkùn o. OPC ló wà ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì.
Ẹ ti fi inú mi dùn pé gbogbo àjọ gbọ́ ni. Ó gùn gan, but mi fẹ́ play video nuisance yẹn, n kò fẹ́ kẹ́ ní idea. Tó sọ̀rọ̀ gan, tó ń pe ọba, tó ń pe governor, tó ń pe gbogbo ẹ̀. Àṣé kábíyèsí rí fídíò yìí. The next thing, ọmọ Yorùbá, bàbá wa kábíyèsí, kò ń ṣe pé wọ́n tẹ́wọ́ gbà Ìrù Ẹkùn nìkan, wọ́n tún fún wa lọ́fíìsì. Wọ́n ní ohun tó bá ń wèrè kí wèrè kó, bí ọba ṣe sọ nìyẹn o. Wọ́n ní ohun tó bá ń wèrè ni kó fòkú ìyá ẹ̀ ṣe. Wọ́n ní ká má lè, wọ́n ní ẹ̀yin ọmọ mi Ìrù Ẹkùn, ẹ̀yin lèmi mọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó ti pẹ́ táwọn ti ń gbórúkọ olóyè Sunday Igboho, wọ́n láwọn kò tí ì lálàá pé àwọn máa jọba, àwọn gan sì wà ní ọ̀dọ́ ọ̀dọ́, àwọn wà ní ẹ̀mọ̀ táwọn fi mẹ́ tó ń jẹ́ Ìgbòho, táwọn dẹ̀ mọ gudugudu méje àmẹ́fà, what is capable of doing. Wọ́n nínú àwọn dùn, ayọ̀ àwọn kún nígbà táwọn gbọ́ nípa Ìrù Ẹkùn, káwọn wá rí wèrè kan tó sọ pé àwọn gbọ́dọ̀ gbà nínú Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n ní as a matter of fact, fún tó wá sọ yìí, bàbá wa kọ̀ pé gbogbo cabinet Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n dẹ̀ pé àwọn tó jẹ́ official Ìrù Ẹkùn, wọ́n bá wa ṣe meeting. Gbogbo ilẹ̀ máa fojú rí, ẹ fetí gbọ́ kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe ṣeré-ṣeré. Ó loud débi pé àwọn ọba yẹn jẹ́ kí gbogbo ilẹ̀ máa fetí yín gbọ́.
Kò sọ̀rọ̀ pé ẹ kò yẹ kẹ́ máa ṣe báyìí ìgbà tó ti ń gbèjà wa rárá. A fẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ ni. A dẹ̀ tún wá ṣèkìlọ̀ fún wọn tó ọmọlúwàbí làwa, à ń ṣe jàǹdùkú. Ẹ lè believe pé torí pé ọba yẹn wọ́n ṣe meeting pẹ̀lú Ìrù Ẹkùn, àwọn ọmọ Gani, ọba tún jáde, ọba tún gbọ́ ọba Ìbẹ̀jú Lẹ́kì. Ṣe pé olórí burúkú ni wọ́n. Gbogbo ẹni tó bá ti ṣe the right thing báyìí, gbogbo ẹni tó bá ti jẹ́ kó mọ̀ wípé wọn ò tó bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá jẹ́ kó mọ̀ wípé èèyàn dáadáa ní Ìgbòho sẹ̀, gbogbo ẹni tó bá ti gbà pé Ìrù Ẹkùn làwọn yàn láàyò, ọ̀tá Gani ló máa ń jẹ́. Ìyàwó tí Gani fẹ́ sílé, tó bá gbọ́ lè ní ó kàn sọ̀rọ̀ tó dáa nípa Ìrù Ẹkùn, ó ready àti lè jáde níbi tó kórìíra ara ẹ̀ dé àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, tó rò pé Ìgbòho lòun kórìíra. Ó tàbí ọ̀tàn, ẹ wá gbọ́ nǹkan tó ba Ìbẹ̀jú Lẹ́kì sọ. Kábíyèsí Elédùmarè, mi ì mọ̀ pé àwọn ọba tí wọ́n tún tó báyìí wà. Kábíyèsí ọba Ìbẹ̀jú Lẹ́kì, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Arọ́bafín lọ́ba ń pa o, arọ́bafín lọ́ba ń pa o, ìdá ọba tí ò ṣe fọwọ́ pa. Okay, now, kó tó di pé, torí tí bá ti fẹ́ kí mo fẹ́ play, mi ní sọ ọkọ̀ mọ́ tí màá fi play ẹ̀ tán, by God grace. So ẹ jọ̀ọ́, kó tó wá di kí mo play ẹ̀, ẹ já sáré dé òkè ọ̀hún toró ṣe kókó, torí àsìkò tá a wà yìí, a ní láti tọ́jú gbogbo alágbèkọ́ tó ṣẹlẹ̀ ṣògógò. A fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n a fi ń gbórúkọ ọwọ́ Ọlọ́run ga ni, a dẹ̀ fi ń ṣíra wa létí. Ẹ má jà fira wa ṣeré o.
Aula Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láúlá Herbal Bitter Tea yóò bá wà jáàjà. Ìṣòro ara ríro ńkọ́? Láúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjọ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀rura lórí àtọ̀ ọbẹ̀.
Now, ẹ káàbọ̀ padà, ọmọ Yorùbá. So now, mo fẹ́ play video yẹn, mo fẹ́ kí wá jọ fi ọkọ̀ kan bá lọ. Mo ti ń gbọ́ pé èèyàn ṣe ẹ̀sìn mi tí ìwé eléyìí, àwọn tẹ tó lérí tó ṣe gbogbo ẹ̀ pé ẹ wọ́n gbọ́dọ̀ dé Ìbẹ̀jú Lẹ́kì kìnìkan kìnìkan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọba Ìbẹ̀jú Lẹ́kì ti promise ló fẹ́ fún wa ní standard office. Ìgbà tó bí wá, àwọn èèyàn wá sọ pé àti ní bàbá yẹn lẹ́tọ̀ọ́ wá sọ pé ó kéré nìkan tọ́lọ́run lè ṣe, tó túmọ̀ sí pé wọ́n máa fún wa ní standard office. Àwọn OPC kẹ̀dẹ̀ níjọ́ tí wọ́n ti wà ń Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kí bàbá yẹn sọ̀rọ̀ ilẹ̀ kú. But ẹ ká kọ́kọ́ jọ sáré gbọ́ eléyìí ná. Tábà máa jáde ká máa ṣerú àwọn nǹkan báyìí, ẹ ní mọ̀ pọ̀ lọ́n gbàdúrà yín. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń gbàwẹ̀, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ fún wa pé sẹ́ àwọn ọmọ tí ẹ dà síta pé kó máa ṣe kínní, nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n. So à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúrà yín ń gbà. Tá bá yà aláìmoore nìkan la máa sọ pé àdúrà yóò gbà o. Ọlọ́run gbọ́, àdúrà yín kódà ó ń gbà ju báwa kan ṣe lérò lọ. Náà gbogbo àjọ máa fi ojú wa rí. Ó yá, ẹ ká stay tuned. Mi ní upload ẹ̀ torí copyright, but màá kọ́ play ẹ̀ fún kí gbogbo àjọ fojú wa rí. Ààfin ọba Ìbẹ̀jú Lẹ́kì nìyẹn.
Mo mọ̀ pé Yorùbá ni gbogbo wa, ṣùgbọ́n fẹ́ mọ interest àwọn àjọmọ̀ mi náà, because a lè máa tó máa sọ pé gbogbo èmi onímọ̀ gbọ́dọ̀ gbé.
Ṣé ẹ gbọ́ tó túmọ̀ sí pé bàbá wọn nífẹ̀ẹ́ sí ìlú Ẹkùn. Ah, ọmọ Yorùbá, ẹ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa ní comment section. Gbòòsà, Gbòòsà, gbòòsà! Kábíyèsí ọba Ìbẹ̀jú Lẹ́kì, kò ní bàjẹ́ fún yín bàbá wa. Tèmi ò mọ̀ wọ́n rí tábà níbi awó lọ fún mi tí mo fi ń gbèjà wọn. Ẹ bá mi sọ̀rọ̀.
Níta ṣe wọ́n yẹn, èyí náà rí ẹ̀ tí wọ́n tó máa kọ́ sí lọ́la. Ẹ̀wọ̀n ń ṣe bẹ̀rẹ̀ lórí lọ́sẹ̀. Ó ṣe kùtùkùtùkùtùkùtù. Bàtà tó máa gbélé náà máa kù. Fún ọmọ burúkú máa sí bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ti mọ bí ṣe máa tẹ̀ka ara wọn tó wà bẹ́ẹ̀?
Ṣé ẹ gbọ́?
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùtù sí nígbà tí àwọn asáré. Ẹ̀hẹ́n. So, gbogbo yìí náà máa tún wá wẹ̀ sùúrù dèrò.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tí àgbẹ̀ bá ṣàkóso ló ń gbé ìlú.
Bẹ́ẹ̀ni.
Sùúrù, sùúrù dèrò. Ọ̀sẹ̀ náà pé ìgbádùn pọ̀. So, ká má ti ṣáájú ẹlẹ́gbẹ̀gbẹ̀ kọ́nà pé ọkùnrin bá tún pọ̀. So ọ̀tẹ̀ ní sùúrù sí owó máa dé ọ̀sẹ̀ bá lè àkọ́kọ́ sáré ní owó. Owó máa ń wó nǹkan ìgbà tá a bá fi sùúrù sí owó yẹn táwa sáré lé olúwa padà máa sáré lé wọn because àti fi sùúrù sí Ìgbòho tẹ́ ní ìlú náà kò débẹ̀ tọ́jú kan ṣoṣo, ẹjọ́ kankan ló bẹ̀rẹ̀.
Kí ni bàbá wa sọ? Kẹ́ lè mọ̀ pé bàbá wa ti mọ olóyè Sunday Igboho. Sì mú sọ fún yẹ́líà, mo ní bàbá wa wọn náà ti mọ olóyè Sunday Igboho sí kò sọ̀rọ̀ 20 years. Onírọ́ ló máa ń sọ pé lẹ́rìí òun ti kú.
Ó ti dàgbà so tí wáyé máa wà lẹ́yìn náà ni Ọlọ́run á lè jẹ́ kí òkú tẹ̀lé náà wúlò.
Ẹ máa gbọ́.
Bí ọlá ọ̀gá yín ṣe ń lọ
Ẹ já ṣe kábíyèsí sí comment section.
Nàìjíríà máa kú lọ, a máa lọ sókè sí àṣẹ Olódùmarè. So kò sí pẹ́ before
Àwíṣẹ.
End of this month, lọ́sẹ̀ yìí tó parí, báyìí a kàn sí kò fi nọ́mbà sí ilé ẹ̀rọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta yẹn náà, ó ṣe kó jẹ́ wíìkì náà la máa pè é méjèèjì.
Wọ́n fẹ́ fún wọn ní ọ̀fìn.
Tí wọ́n fẹ́ darapọ̀ láti wà
Standard.
ní ọ́fíìsì ní wà níbẹ̀.
Ẹ ń gbọ́?
Àwọn èèyàn
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́.
Ẹ̀sìn ní àyè bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ tẹ́tí gbọ́ àárín dáadáa, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ìyẹn pé nǹkan tọ́lọ́run lè ṣe.
Kí lẹ ìyẹn kéré nínú nǹkan tó lọ́hun lè ṣe. Ẹ já pariwo kábíyèsí comment section.
Ọba wà ní ṣé àwọn baálẹ̀ baálẹ̀ wà ní ọba ọba Ìlú wà ní.
Gbogbo pátápátá. Bàbá yẹn nífẹ̀ẹ́ Ìgbòho gan.
Ìwájú bá wà ní àwọn ṣàṣàrà tí ẹlẹ́sẹ̀ wà tí ẹlẹ́sẹ̀ olùkọ́ àwọn ẹ̀rọ ìlànà
Àwọn tó
àti lápẹ̀lú náà wà ní. Àrùbílẹ̀ náà wà ní. So fine, àwọn plus ti lọ́wọ́ gbogbo àwọn ti dárúkọ ẹ̀. Adéṣùwà. Èṣùwà. Ẹ̀gbá méjì méjì àwọn oníyàn wà ní ẹni tí mo gbé jáde ẹ̀. So ẹ ṣe o.
Bóyá ẹ lè má rántí, ọba Ìbẹ̀jú Lẹ́kì rèé, bàbá wa tó jọba, bàbá ọlọ́lá jùlọ tó jọba Ìbẹ̀jú Lẹ́kì rèé. Wọ́n pe gbogbo cabinet Lẹ́kì general, gbogbo àwọn baálẹ̀ wọ́n pè wọ́n, gbogbo àwọn lọ́balọ́ba tó wà ní gbogbo sàkání Èkó wọ́n pè wọ́n láti yẹ Ìgbòho sí. Kódà Kò ń ṣe nǹkan tó sọ rèé, wọ́n sọ jù báyìí lọ, but ìta lè fi síta ni. Kábíyèsí yẹn sọ de pé inú àwọn á dùn tí gbogbo bá lè wà kí àwọn Yorùbá ṣe fọwọ́ kó lè. I can make it happen. Mo lè sọ, tí n bá sọ fún bàbá mi sí pé bàbá, báwọn ọmọ Yorùbá máa ń dá mi láàmú, ọ̀nà ba Ìbẹ̀jú Lẹ́kì pẹ̀lú àdúgbò tó ṣe tó gbà tọwọ́ tẹsẹ̀, báwọn ọ̀tá ṣe sọ pé àwọn gbọdọ̀ débẹ̀. Lóòótọ́, state la máa ń launch, gbogbo every local government assistant àwọn kan ló máa ń ṣiṣẹ́ yẹn, but lórí eléyìí,